People, problem and situation without being hurried. Ability to handle what? People. Ability to handle problem. Ability to handle situation without being hurried. If people study me between now and 10 years ago, 10 years ago to 20 years ago, 20 years ago to 30 years ago, 30 years ago to 40 years ago, you will see a lot of patience in my life today. In those days, I don't tolerate nonsense. Gbogbo àwọn tó wà mí that I tolerated many things today, I don't do it. And I can tell you, because of my impatience, I have lost valuable people. Hello? Valuable people, rich people, notable people. You can, today I'm speaking, I did not stop speaking the truth, but I speak it in patience today. Wọ́n lè ṣe máa dẹ́gbẹ́ pé G.O ti change, G.O ti yàtọ̀ bẹ́ẹ̀ ni. Bàbá Èkìtì ń jọ sí ṣe rántí ìyẹn for long. People will provoke you. Poverty will provoke you. Sickness will provoke you. When you are not, when things you are expecting is not forthcoming, it will provoke you to anger. Àìlówó lọ́wọ́ kí náà máa sọ̀rọ̀ nígbà. Ajá ilé gan wọn nígbà bá lọ́wọ́ ìwọ ní wàhálà wù. When you go ask money, wà á jí làárọ̀ báyìí, wà á kí ẹ good morning, ẹ káàárọ̀ wọ́n lé. Wọ́n kì í jẹ́ wọ́n tó lẹ́ẹ̀kan wọ́n ti rí ra. Màmá mò